Tóra èmi náà lè kú lọ́la. Ìwà akẹ́kẹ́ nìkan kan máa sọ sórí òtó tọ̀nà lórí mi dẹ̀ fẹ́ kàn fi credit àwọn èèyàn tí credit due fún kàn fi dùn wọ́n, wọ́n fi fún mi níṣẹ́. I just need to make this video. I don't know why, but kini I've been having, I can't sleep actually. I can't sleep. Kò dẹ̀ sí nǹkan kan. Irú àwọn ọ̀rọ̀ yìí, something that I should have just let go. Irú nǹkan báyìí, ó yẹ kí n let go, kí n má sọ̀rọ̀ nípa ẹ̀, because ẹni tó ṣẹlẹ̀ sí ó dòrè ọ̀run lẹ́nu, kò sí láyé mọ́, kọ́lọ́mbà àforíjì. Murphy Àfọlábí ni ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ yẹn. So naturally, kò wù mí kí n sọ nǹkan kan nípa ọ̀rọ̀ yẹn at all, because ẹni tí wọ́n dárúkọ mọ́ mi, ó ti fi kú ṣàgbà wa. Bọ́n torí àwọn young people tó ń bọ̀ àti àwọn ọmọ táà náà bí, ọmọ tí Murphy bí, ọmọ tí irú àwa yẹn náà bí, wọ́n máa dá ká point out to irú àwọn nǹkan báyìí gbà mí. This is not something I really enjoy wanting to do. Kò ń ṣe pé bóyá, and me, I don't like coming on space like this, public space like this and start talking about things like this. Ṣùgbọ́n ju ẹ̀jẹ̀ ọ lọ, ìyà ní í dá jẹyàn, and mo so nítorí àwọn kan wà tó yẹ pé ní career mi, mo owe wọn ní gratitude ló máa jẹ́ kí n mention kínní. Inú mi wá dùn. Murphy ló kó láàrin wa, kọ́lọ́n forí jẹun, kọ́lọ́n bá tọ́jú gbogbo nǹkan tó fi lẹ̀ o. Àwọn èèyàn wà láyé ńsìn tó jẹ́ ẹlẹ́rìí ọ̀rọ̀. So ìgbà tí mo dé set ní alẹ́ yìí, ẹnì kọ́kàn sọ mi pé ṣé mi gbọ́ nǹkan tí Kazeem Jagaban sọ? So torí ẹ̀ mo ṣe fẹ́ point out, Kazeem Jagaban ò sọ the right thing o. In fact, Kazeem Jagaban ò mọ nǹkan tó ń sọ, because ṣe rí Murphy, àsìkò tí Kazeem Jagaban mọ Murphy ní àsìkò tí Murphy ti jẹ́ èèyàn tán ni Kazeem mọ. Irú àwọn Kazeem, ọmọ ọdún mélòó ni Kazeem gangan? Kò ń ṣọmọ kékeré bẹ́ẹ̀ yẹn o, bọ̀ fún èmi, àbúrò ni Kazeem Jagaban jẹ́. So ọdún tí òǹkálùkù wa ń practice, àmọ́ àwọn Jagaban dé sí industry wa ńgbà tí Murphy ti jẹ́ èèyàn. Àwa mọ Murphy ńgbà tí gbogbo wa ń bẹ lọ́hùn. Ok, a ṣe ń bẹ lọ́hùn o, kẹ má ṣì mí gbọ́. Ńgbà tí kò tiẹ̀ sí alátàárá gun gbogbo wa, ìgbà yẹn ni èrú èmi mọ Murphy. So quickly, kí n sáré point out directing mi, career mi as a director, ó bẹ̀rẹ̀ látòrí stage. Àtòrí stage gangan ni career mi as a director ti bẹ̀rẹ̀. Orí stage yẹn ni mo ti mọ àwọn bọ̀dá Fatai Lálùdé, ni mo ti mọ àwọn tó jẹ́ senior Murphy Àfọlábí lọ́dọ̀ ọ̀gá Dágunró, àwọn Ìbàbò. Àwọn ọ̀rọ̀ tí mo sọ yìí, àwọn Jamiu náà wà lọ́mọ kékeré ńgbà. Èmi àti Jamiu àti ọ̀gá àti ṣeré kan rí ládùúgbò tàwa ní Bádíà, kọ́ tó ya eré yẹn sínú fíìmù, Omínú Pósí or something something, kọ́ tó yà sí fíìmù. Gbogbo àyẹn Jamiu máa ń jẹ́ tinú mi. Àwọn Kazeem Dagoro sì wà lọ́mọ kékeré ńgbà yẹn tí mo bá ọ̀gá ṣeré kan ládùúgbò tiwa ní Bádíà. Èmi àtàwọn Ṣàwòrò, Ṣàwòrò la máa ń pè bọ̀dá yẹn ní Bádíà, bọ̀dá Báyọ̀ Ṣàwòrò. A bá wọn ṣe eré yẹn ní ìjọra Bádíà lọ́dún náà. So àwọn lẹ́yìn ìgbà yẹn, gbogbo yẹn stage director ni mí. Lẹ́yìn ìgbà yẹn, àwọn tó jẹ́ senior Murphy lọ́dọ̀ ọ̀gá Dágunró, Ìbàbò, Rasheed Ayéròǹfẹ́, lady kan wà, girlfriend mi nígbà yẹn, Amuda, and so many of them like that, Kúnlé Ìbàbò, ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn, wọ́n máa gbọ́ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Senior Murphy ní gbogbo wọn. Èmi àtàwọn ẹ̀gbọ́n kan wà tá máa ń pè ní Sangros Ṣàgẹ̀dẹ̀, àwọn yẹn máa wá láti Lagos Island. Gbogbo àìmọ̀ tí mọ Murphy rí at all. Encounter mi pẹ̀lú Murphy lákọ̀ọ́kọ́ rí láyé, fíìmù ara tèmi àti Musiliu Ajíkanlé àti ẹnìkan wà tá máa ń pè ní Ambrose. Musiliu Ajíkanlé, òun náà dòrè ọ̀run lónìí, ọlọ́ba bá fo orí jì wọ́n lápapọ̀. Musiliu Ajíkanlé ń ṣe conductor, èmi náà ń ṣe conductor. Ọ̀rẹ́ wa yẹn wọ́n ń pè ní Ambrose, òun máa ń ṣe driver ni lọ́nà ọjọ́ òyìnbó làwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn ti ń ṣiṣẹ́. Àti ọ̀rẹ́ wa kan náà, àjọgbá àdúgbò ni, sọ̀víọ̀ nìyẹn. Adáwó ṣe fíìmù mi àkọ́kọ́ táwa mẹ́rẹ̀ẹ̀rin yẹn jọ co-produce. Èmi àti Bàbá kan ní mẹ́ran tó máa ń pè ní Lọ́ọ̀yà Kọ́mọláfẹ́, ẹ máa mọ̀ wọ́n, Lọ́ọ̀yà Kọ́mọláfẹ́ lájọ direct ẹ̀. Attempt mi sí directing ní film nìyẹn. Attempt mi tí mo tún lè dárúkọ, ẹnìkan wà tó ń pè ní Kẹ́hìndé Ayélabó, ọ̀rẹ́ ìyàwó Àfíìsì Onílé-eré Ẹwà. Òun àti ìyẹn náà jọ jẹ́ ọ̀rẹ́ Kẹ́hìndé, wọ́n jọ máa ń jó, oníjó ni wọ́n. Ìgbà yẹn Àfíìsì ò tí fẹ́ ìyá kan yẹn ń gbà yẹn. Fíìmù ẹ̀ òun ni mo direct. Elébòlò, Yẹmisí Elébòlò tó ti wà ń lo òyìnbó ń sìn, àti Múyìwá Adémọ́lá náà ṣe lead actor mi. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, àwọn kinní wà bẹ̀, àwọn Lukman Raji nǹkan kan wà bẹ̀. Ṣẹ̀ṣẹ̀ wá rí fíìmù tèmi tí mo ṣe, tí mo co-produce pẹ̀lú àwọn mẹ́ta míì, Muslim Ajikanle, Ambrose àti Yisau. Yisau ní orúkọ Ambrose, Yisau kìíní kan, àti bàbá ilé bàbá bọ̀dá sọ̀fíò yẹn. Mo ń try láti rántí orúkọ wọn. Astaghfirullah, ẹ má bínú sí mi ṣá. It's very late and I'm so sorry I'm doing this. The video is my long dear, but mo kàn fẹ́ fi point out àwọn kankan nítorí ìdéwájú dẹjọ́ wá ń dẹ́yìn dasọ̀. So fíìmù yẹn, mo wá fẹ́ ṣe orin sí fíìmù yẹn, Ọ̀kan bá bí mo pe title ẹ̀ lọ́dún náà. Èmi àti Lábọ́sìndé, bọ̀dá Wàsíù Lábọ́sìndé lájọ ṣe lead fíìmù yẹn. Ìbejì la ṣe ń bẹ̀, Ọ̀kan bàbí, tèmi àti lọ́ọ̀yà Kọ́mọláfẹ́ direct. So mo wá, wọ́n wá ń ṣiṣẹ́ kan ní Lálùpọ̀n, bọ̀dá Yọ̀mí Ògúnmọ́lá náà direct iṣẹ́ náà lọ́dún náà. Mo wá sọ fún Kamilu Kompo, ibi tó náà bá rí fídíò yìí, a máa jẹ́rìí sí nǹkan tí mo sọ yìí. Mo wá sọ fún Kamilu Kompo pé à mo nídìí ibi orin yẹn, ibi ìbẹ̀rẹ̀ fíìmù yẹn. Mo ti kọ àwọn orin èmi gbà yẹn tí má dẹ̀ kọ story, máa ń kọrin sí látàyè stage. Báyọ̀ Tìjání, Sanyẹ̀rì, Bùrá Wàsíù Lábọ́sìndé, Allahu Akbar, máa ń kọrin gọ́ngbà yẹn. Omi mọ̀ pé omi máa bàjẹ́ báyìí. Èmi àti Ọládùjọyè Dùjọyè, a máa ń pè lólóhùn agogo, àbúrò ẹ̀ ní Chokomilo, àjọgbádùgbò ni. So mo wá fẹ́ kọrin sí fíìmù yẹn gbà yẹn. Mo wá nídìí ifá, ẹsẹ̀ ifá kó bẹ̀rẹ̀ kíní ẹ̀. Kamilu kan bó wá sọ mi pé, ah, bọ̀bọ̀ kan wá, ọmọ fá gan, ó gúdú gan, kíní kan. Ó ròyìn Murphy fún mi lọ́dún náà lọ́hùn. Màá wá lọ sí Lálùpọ̀n. First encounter mi pẹ̀lú Murphy ni mo wá mú Murphy wá sí ibì kan tó ń pè máa yí wà lára àwọn tó kọ́kọ́ ṣe àwọn orin hip hop. Kẹ́hìndé Ayélabó ló, Kẹ́hìndé Ayélabó tí mo sọ fún mi pé mo direct fún mi yẹn, òun máa ń kọrin gbà yẹn. Òun ló kọ orin kan, ó pè ní Raga Slam. Bí ayé ìgbà yẹn ní hip hop ṣẹ̀ṣẹ̀ ń ṣe kínní, àti máa jẹ́ Afrobeat with the S tí hip hop tí wàá ń jẹ́ ń sìn, àti orin èbó tí wàá ṣá tó ń jẹ́, àti máa jẹ́ bẹ́ẹ̀ ń gbà yẹn. Ah, kí lorúkọ ẹ̀gbọ́n yìí o? Ó wà ní Àpápá, very popular láàrin àwọn tó máa ń produce ńgbà yẹn. Kẹ́hìndé Ayélabó ló introduce mi sí. Ibẹ̀ ni mo mú Murphy Àfọlábí lọ. Murphy wọ lace blue lọ́jọ́ náà. Ìfá máa ń fi Murphy ṣe èyẹ, lace yẹn gbàgẹ̀rẹ̀ báyìí ló ṣe gùn. Kọ́lọ́ máa foríjì Murphy Àfọlábí ni mo ṣe wá mú lọ bẹ̀yẹn tàfi wá lọ kọrin. First encounter mi àti Murphy nìyẹn. Fast forward, fast forward, attempt mi tí kò ń ṣe, okay, before then, before film tèmi yẹn, Báyọ̀ Tìjání jẹ́ mọ̀ pé cameraman ni Báyọ̀ Tìjání. Èmi àti Báyọ̀ Tìjání, mo direct iṣẹ́ ní Òṣogbo. Báyọ̀ Tìjání ni cameraman mi. Bùrá Wàsíù Lábọ́sìndé sì wà láyé, òun ló ní fíìmù náà. Ọkùnrin Ogun ló pe title ẹ̀. Fọ́tò kan wà tó trend lórí social media tí Sanyẹ̀rì mú tripod dání, tí Báyọ̀ Tìjání gbé kámẹ́rà dání, tí mo ní oṣù Ṣàngó lórí báyìí, tẹ́nu mi gbẹ burúkú burúkú báyìí. Fíìmù yẹn ni directing mo ṣe nu fíìmù yẹn. Mo dẹ̀ tún act nígbà yẹn, láyé ìgbà tójú wà lójúgun nìyẹn. Mi tí mọ̀ Murphy rí ní gbogbo ìgbà yẹn, mi tiẹ̀ tí mọ̀, torí mi tí ṣe fíìmù tara tèmi ń gbà yẹn. Ok, fíìmù Kẹ́hìndé Ayélabówó tí mo wá sọ tí mo ṣe tó sì kejì, ok, kápẹ́ ti Lábọ́sìndé ní one, kápẹ́ tèmi ní two, tèmi àtàwọn Ajíkọ̀lé produce, káwá pé ti gáàyè ti Kẹ́hìndé Ayélabówó ní three. Iṣẹ́ Lukman Raji tó jẹ́ ọ̀rẹ́ Murphy wà níbẹ̀.
Ṣé wàá rí Lukman Raji, ó wà láàrin Murphy àti Muideen Ọládàpọ̀ Lálá, ọ̀rẹ́ Muideen. In fact, wọ́n jọ wá láti north ní Muideen àti then family làwọn méjèèjì, Lukman Raji àti Muideen Ọládàpọ̀ Lálá. Attempt iṣẹ́ tí ó hàn because producer tó tóbi ní Lálá. Nígbà tí gbogbo àwọn ọmọ kékeré tá a ti dàgbà, Lálá ti di producer ńláńlá ti pẹ́. Lálá ló kọ́kọ́ fún mi ní dá ẹjá ka ọkàn bàbí tèmi pé à kò lọ púpọ̀, ẹjá ka tàwọn ẹyẹ labo yẹn pé à èèyàn mélòó ló mú ẹ̀rí ńgbà yẹn, torí pé Murphy Múyìwá Adémọ́lá dẹ̀ ní larger than life ní o. Múyìwá tóbi gọ́ngbà yẹn. Ìgbà yẹn dẹ̀ ní Yẹ́mi sí ṣẹ̀ṣẹ̀ ṣe agbélébòlòdé o, elébòlò á lọ tí a mọ̀ ṣùgbọ́n pay. Ọdún yẹn ni wọ́n ṣe iṣẹ́ yẹn ní Yẹ́misí iṣẹ́ yẹn. Ọdún yẹn ni mo direct Múyìwá Adémọ́lá. Àwọn stars mi wà mẹ́ o, but àwọn main characters mi, Múyìwá Adémọ́lá àti Yẹ́misí Elébòlò ní lọ́dún yẹn, iṣẹ́ tí Kẹ́hìndé Ayélabó yẹn produce. Now, attempt mi sí bigger jobs nígbà tí equipment wa gan ti ń change, Múyìndé Ọládàpọ̀ ni o. Làlá ó fún mi níṣẹ́ kan tí à ń pè ní Ọmọọba Ṣọ̀run. Ibẹ̀ ni mo ti lẹ ojú Bọ̀dá Fatai Lálùdé pa báyìí. Irú kí lè yọ èmi náà, mo tún kọrin sí fíìmù yẹn náà. Fúnkẹ́ Akíndélé Jennifer ó ní lead role mi nínú iṣẹ́ yẹn, àti Làlá àti Bọ̀dá Fatai Lálùdé. Bí career directing mi tó hàn, tí ó sì hàn síta ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Lẹ́yìn iṣẹ́ Muyideen Lala, mo rántí pé Muyideen Lala àti King Dr. Saheed Òṣùpá, ah sorry, Murphy Àfọlábí àti King Dr. Saheed Òṣùpá, wọ́n wá bá wa ní set Lala mi tẹ́mi tí ń direct. Mọ̀rú Fádàìró oní cameraman mi lọ́dún yẹn. Wọ́n bá wa ní set yẹn. Ó dàbí pé Murphy kọ́kọ́ fẹ́ ṣú ọ̀nà, ó fẹ́ wò pé ah, ṣé Òjòjá dẹ̀ máa rí iṣẹ́ àwọn Làlá ẹ̀ ṣe kó tó gbéṣẹ́ tiẹ̀ fún mi. Ó wá gbé àwúrí ẹni onímọ̀ kọ́kọ́ bá ṣe. Mo bá Dr. King Saheed Òṣùpá ya Àgbèrè Ojú, mo direct iṣẹ́ tiwọn náà. Iṣẹ́ kejì tí máa bá Murphy ṣe, ó dùn mí, Murphy ti fikú ṣàgbà. Mo wish kó wà láyé kí n lè sọ gbogbo eléyìí, kájọ sọ lójú ara wa, torí Kazeem Jagaban sọ story tí kò mọ̀. Iṣẹ́ kejì, iṣẹ́ méjì náà mo bá Murphy ṣe. Mo kọ story Murphy tó pọ̀ o. Ẹ̀yà àwòkọ́ tí mo wá direct mi, mo kọ́ àwọn story mi wà tí mi gba credit fún, tó yẹ pé mi mo kọ, kò ń ṣe pé mo fi ṣèrègùn àwọn kan tó dáa pọ̀ dẹ̀, because èmi àti ẹ ti mọ̀ra nígbà tí mo ti kọ́kọ́ lò fún orin tí mo fẹ́ kó bá mi fi fá sínú ọkàn bá bí fíìmù yẹn. So then ìgbà tí kí lórúkọ ẹ, wàhálà ilẹ̀ ti ṣú, orúnkún mi, but mo fẹ́ ṣe kíní iṣẹ́ rẹ̀ méjì mo direct. Ẹlẹ́ẹ̀kejì tí mo direct iṣẹ́ Murphy, I think tí mo rántí dáadáa, I think it's iṣẹ́ àṣe bí iṣẹ́ frat, school frat báyìí. Iṣẹ́ yẹn ní ṣe pẹ̀lú cultism. Òun ló dá èmi náà, mo kọrin yẹn náà. Òun ló dárùn kábíyèsí Ọlọ́run ọ̀run àtayé láṣẹ̀dá ọ̀run ó yá o. Àṣẹ̀dá ọ̀run ní táìtù rẹ̀. Ibiṣẹ́ yẹn ni mi àti Murphy ti jà. Ibiṣẹ́ yẹn mo sọ fáwọn gọ̀lúgọ̀ pé mi fẹ́ bá Bọ̀dá Fatai Lálùdé wà ń bẹ̀ nígbò Ọ̀ṣun. Mo sọ pé mi ní bá Murphy ṣiṣẹ́ mọ́, mi ìfẹ́ máa state because ó ti kú. Ibi tó dẹ̀ lọ yẹn, èmi náà ń bọ̀ àlọ́ bẹ̀ ńjọ́ kan. Bí mi ṣe bá Murphy Àfọlábí ṣiṣẹ́ mọ́ nìyẹn. So Murphy kọ́ ni Kazeem Jagaban. Ṣé wàá rí Kazeem Jagaban àti ọ̀rẹ́ wọn kan tí wàá ń lo ìbọn, wọn pè ní Ìtùnú, ọkùnrin ni, àti Débọ́lá, obìnrin ni. Àmẹ́ta yẹn náà wá ní ìmọ̀ bóyá wọ́n á jọ Murphy ni o, ni wọ́n wá nígbà tí Murphy ti jẹ́ èèyàn tó yẹ pé Murphy ni the highest paid producer ní Ìdúmọ̀tà. Ìgbà yẹn làwọn ṣẹ̀ṣẹ̀ mọ́ rí wọn mọ Murphy nígbà táwọn mọ̀ tí Murphy wọ aṣọ gbàgẹ̀rẹ̀ tí máa fi ṣe ẹ̀wọ̀n ọmọ gbà yẹn. Ṣùgbọ́n ṣe rí tí àwọn èèyàn 10 bá wà, àbáwọn èèyàn márùn, àbáwọn èèyàn méjì, kan ní ẹ kọ́kọ́ máa ga, tí ẹ kọ́kọ́ máa gòkè. Ntí Ọlọ́run ṣe fún Murphy síwájú àwa nìyẹn, wípé ó hàn as a producer. Kazeem ti kò tọ́ sí Kazeem lẹ́nu kó wá rò pé òun sọ ìtàn rú mi, kì í ṣe ti gbéraga, ìgbéraga kọ́. Nígbà yẹn mo rántí ìjọ tí máa dá Kazeem mọ̀ gangan, à ń ṣiṣẹ́ Murphy, Lukman Raji náà fún mi iṣẹ́ tá a lọ ṣe lójú ọ̀nà Mo ṣe nú ẹ̀ ní ọ̀nà àdúgbò mi tí mo padà gbé, ọ̀nà Òkè Afá, Jákàndé, tá a tún padà a tún ṣe iṣẹ́ yẹn dá sí mi iṣẹ́ o. Mo tún lọ ṣe níbi tí Mobil wà ní area Oriental nsìn, Oriental, Lagos Island, lọ́nà tó gate kẹ́bàá bá ṣe máa ń struggle fún iṣẹ́ ńgbà yẹn. Iṣẹ́ yẹn dá sí mi iṣẹ́ mi tí mà wọn, mi rò bóyá àwọn Lukman máa mọ̀ bóyá àti mọ àwọn Jagaban rí ńgbà yẹn, but Kazeem Kc Jagaban àti Ìtùnú àti Débọ́lá, nígbà tí Múyìwá Adémọ́lá ń ṣe fíìmù Aláṣọ Funfun ẹ̀ jẹ́jẹ́, èmi dẹ̀ máa ń polówó fíìmù gan báyìí. Mo polówó, mo kọrin sí, mo polówó over 400 films. Bẹ́ẹ̀ náà ni máa ń kọrin sí film. Ìgbà yẹn ni jẹ́jẹ́ yẹn, èmi mo polówó ẹ̀. Ìgbà yẹn ni mo mọ Jagaban àti Démọ́lá rí. Démọ́lá ní fóònù kan báyìí gbà yẹn, fóònù àwọn ta ló ṣe fóònù yẹn báyìí tí kíní wọ́n máa ń dàbí dragon báyìí, tó máa ń dàbí three ẹ̀ẹ́ta báyìí náà kọ sí. Démọ́lá yẹn ní fóònù yẹn lọ́wọ́. Ìgbà tí mo máa Murphy ti already jẹ́ yẹn gbà yẹn. So Kazeem Jagaban, nǹkan tó sọ yẹn kò tọ̀nà, kò dẹ́ ń ṣòótọ́. Then kí n point kíní kan out. Ṣẹ́rí orí stage lèmi ti síwájú Báyọ̀ ní directing. Mo dẹ̀ ṣiṣẹ́ iṣẹ́ tó yẹ pé iṣẹ́ ọwọ́ inú ni tá a ṣe lóṣogbo, tí mo sọ pé bọ̀dá wá sí, ẹ má bínú o, gbogbo ojú wà lójúgun báyìí. Iṣẹ́ tí mo ní Báyọ̀ gbé kámẹ́rà tèmi direct, iṣẹ́ bọ̀dá wá sí làbọ̀ sílẹ̀ yẹn. Ṣùgbọ́n Báyọ̀ ti já àmì tiẹ̀ mọ̀ bóyá social media máa gbádùn nǹkan tí mo record ṣá. Ṣùgbọ́n ṣe rí Báyọ̀ Tìjání wípé èèyàn máa ń hàn ní directing, ó hàn before ọdún àwa yìí o dáadáa. Àbúrò mi ni ìfẹ́ Báyọ̀ wà ní àwọn ọmọ tó yẹ pé máa ń mú kiri ni o. Ṣùgbọ́n pé ká ṣe directing film, Báyọ̀ hàn ju àwa lọ. Kò ń ṣe time sí tó wá hàn gan ni mò ń sọ as a director níjọ́ yẹn, bó tilẹ̀ jẹ́ kó ti gbé kámẹ́rà lẹ́yìn èmi rí. Ẹ ti understand? So Murphy kan ló fún Báyọ̀ ní iṣẹ́ àkọ́kọ́ rẹ̀. Mo kàn ní kí n point out ni o. Mi mọ nǹkan tó yẹ kọ́rọ̀ ẹ̀ máa dààmú brain mi, kò jẹ́ kí n lè sùn. Fídíò ìdẹ́gùn mi mọ̀ bóyá àwọn èèyàn máa lè wọ́n understand mi gan, but the truth ni pé ọ̀rọ̀ yẹn ò ń ṣòótọ́. Murphy fún mi iṣẹ́, ó fún mi ní àwòrí ẹni. Mo dẹ̀ believe pé òun ló tọ́kù mi mọ̀ bóyá àfi tí má béèrè lọ́wọ́ Alhaji Dr. King Saheed Òṣùpá bóyá Murphy ló tọ́kì wọn tó láti fún mi ní àgbèrè ojú. In fact, ìgbà tí mo lọ ṣe ẹgbẹ́ One House, iṣẹ́ mi ọ̀ṣọ̀rọ̀, wọ́n pè mí fún ọ̀ṣọ̀rọ̀ Dr. King Saheed Òṣùpá. Nítorí pé mo lọ ṣe One House ní ò jẹ́ kí n ṣe. Lẹ́yìn ìgbà yẹn ni mo ti wá ṣe àwọn iṣẹ́ bíi orúkọ làwà ìbá àwọn ìyá mi àjẹ́, iṣẹ́ ọdún ọdún ayọ̀ Olúfẹ́mi. Ok, nínú àwọn èèyàn kí wọ́n fi opportunity dárúkọ, mo lu làglà lọ́gbọ̀ọ́ ẹnu wàláì tàláì làlá ṣe ní career mi gan. Àwọn ọ̀rẹ́ wa ti máa ń tọ́ka sí ni. Mo lu Kúnlé Àfọ́dù lọ́gbọ̀ọ́ ẹnu ní acting. Kúnlé Àfọ́dù lẹ́nu àkọ́tọ́ kọ́ sọ pé, "Ah, bóbó yìí fine náà, kí ló tẹ́ máa jí kó máa ṣarúgbó, ṣarúgbó, ṣarúgbó?" Mo fi òun àti Rónkẹ́ Òṣòdì Òkè, Kúnlé Àfọ́dù àti Rónkẹ́ Òṣòdì Òkè ni mo rántí. Encouragement tí wọn ó help me career mi as a, because most of the time mi mo máa wà lẹ́yìn kámẹ́rà. Mo ti ṣe make up rí, mo ti ṣe continuity rí, mo ti gbéná rí, mo ti direct. Gbogbo àwọn Jagaban ti dé o. Ok, salamu alaykum warahmatulahi wabarakatuh.